Oore ọ̀fẹ́ Ọlọ́run kò sí ẹnikẹ́ni tí ò farahàn fún, bóyá ẹ̀sìn kẹ́sìn téèyàn ń sìn ni o, tàbí nǹkan kí nǹkan téèyàn ń forí balẹ̀ fún ni o, tàbí béèyàn ṣe rí ni o, bóyá èèyàn dúdú ni, èèyàn funfun ni o, tàbí èèyàn ga, èèyàn kúrú, èèyàn jọ́kùnrin, obìnrin, ọmọdé àtàgbà, kò síbikíbi tó oore ọ̀fẹ́ Ọlọ́run sí ìgbàlà ò farahàn.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé onígbàgbọ́ nínú Kristi òun ni Ísírẹ́lì Ọlọ́run. Ọlọ́run kò sí ojúsàájú nítorí kò sí ẹ̀yà kan tó ṣe pàtàkì níwájú rẹ̀ ju òmíràn lọ. Kò sí ẹ̀yà kan, kò sí ẹnikẹ́ni tọ́lọ́run ó dá láre nítorí irú ẹ̀yà tá a ti bí. Rárá, kò yẹn ò bá ọ̀rọ̀ Ọlọ́run mu, nítorí pé gẹ́gẹ́ mo sọ, ìbáṣepọ̀ Ọlọ́run pẹ̀lú Ísírẹ́lì gẹ́gẹ́ bí àpẹẹrẹ ló jẹ́. Ẹ jẹ́ wá tẹ̀síwájú báyìí. Ẹ jẹ́ padà lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì yẹn. Ìṣe àwọn Àpọ́sítélì orí 11, Ìṣe àwọn Àpọ́sítélì orí 11. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14 báyìí. Ó ní pé ó sì sọ fún wa bí òun ti rí áńgẹ́lì kan tí ó dúró ní ilé rẹ̀, tí ó sì wí pé ránṣẹ́ lọ sí Jópa kí o sì pe Símónì tí àpèlé rẹ̀ ń jẹ́ Pétérù, ẹni tí yóò sọ ọ̀rọ̀ fún ọ nípa èyí tí a ó fi gba ìwọ àti ará ilé rẹ̀ là. Nǹkan kan wà tí mo fẹ́ ká ṣe àkíyèsí ńbẹ̀ yẹn. A ó rí wípé ó sọ wípé tó o bá ránṣẹ́, ìyẹn ni pé ó ń tọ́ka sí nǹkan tí áńgẹ́lì tó farahàn Kọ̀nílíù tó sọ fún un. Nǹkan tí áńgẹ́lì yẹn sọ fún Kọ̀nílíù ni pé ó ní kó ránṣẹ́ lọ sí Jópa kó lọ pe Pétérù. Tó bá pe Pétérù, kí ni nǹkan tí Pétérù ó ṣe? Ṣé Pétérù ó wá yóò wá gbọ́wọ́ lé lórí ni? Ṣé Pétérù ó wá yóò wá gbàdúrà fún ni? Rárá o. Lóòótọ́ àwọn nǹkan yẹn ò burú láti ṣe, àti pé ààyè àwọn nǹkan yẹn wà. Ṣùgbọ́n nínú ẹsẹ̀ tá a kà yìí, kí ló sọ pé Pétérù ó ṣe? Ó ní pé ẹni tí ó sọ ọ̀rọ̀ fún ọ nípa èyí tí a ó fi gba ìwọ àti ará ilé rẹ̀ là. Ìyẹn kọ́ wa ní nǹkan kan nípa béèyàn ṣe ń di onígbàgbọ́, tàbí béèyàn ṣe ń di àtúnbí, béèyàn ṣe ń ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ó ń sọ wípé ẹni tí yóò sọ ọ̀rọ̀ fún ọ, ìyẹn ṣe pàtàkì. A jẹ́ wípé ọ̀rọ̀ ó ní gbòǹgbò ìgbàgbọ́, nítorí pé nípa ìgbàgbọ́ ni èèyàn fi ń jẹ àǹfààní oore ọ̀fẹ́ Ọlọ́run. Àbí bẹ́ẹ̀ sọ fún wa wípé ó ní pé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́, Éfésù orí 2 ẹsẹ̀ 8. Nítorí náà oore ọ̀fẹ́ Ọlọ́run ó ní àánú rẹ̀ tó jẹ́ pé ó fi hàn fún gbogbo aráyé. Àbí ẹ̀já sọ báyìí, bí èèyàn ṣe ń gbàgbọ́ lélẹ̀, ìyẹn ni pé ìgbàgbọ́ nínú Kristi. Ìgbàgbọ́, báwo ni ìgbàgbọ́ nínú Kristi tàbí dídi ọmọ Ọlọ́run, ìgbàgbọ́ nínú Kristi, báwo ló ṣe ń ṣiṣẹ́? A sọ wípé Ọlọ́run ó mú oore ọ̀fẹ́ rẹ̀ wá bí oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ yìí báwo ló ṣe ṣẹlẹ̀? Iṣẹ́ Ọlọ́run ni, àbí? Iṣẹ́ Ọlọ́run lóore ọ̀fẹ́, kò ń ṣe iṣẹ́ ènìyàn. Ọlọ́run ló ń pèsè oore ọ̀fẹ́. Kí ni nǹkan tí oore ọ̀fẹ́ túmọ̀ sí? Oore ọ̀fẹ́ nínú ìgbàlà ó túmọ̀ sí iṣẹ́ Ọlọ́run èyí tó fi hàn nípa wípé ó fi ọmọ rẹ̀ sílẹ̀ láti san gbèsè ẹ̀ṣẹ̀ wa kó lè gba ìdáríjì, ìdáláre fún wa, tó sì jíǹde láti lè jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ àṣeparí ni, wípé iṣẹ́ yẹn ti parí. Nítorí náà iṣẹ́ Ọlọ́run nìyẹn. Yẹn ò ní í ṣe pẹ̀lú iṣẹ́ tàwa, torí pé kò sí nǹkan kan tá a ṣe ń bẹ̀, kò sí nǹkan kan tá a ṣe nínú yẹn, kò sí nǹkan kan tó kàn wá nínú yẹn. Kó tó di wípé à ń bí wa, kó tó di pé wọ́n bí àwọn baba ńlá baba wa, ńlọlọ́run ti ṣe ìpinnu yẹn. Bíbélì sọ nípa wípé ó pe Kristi ní ọ̀dọ́ àgùntàn tí a pa láti ìpilẹ̀ṣẹ̀ ayé. Kò ń ṣe pé Kristi wà nígbà yẹn wá pa nígbà yẹn. Nǹkan tó ń sọ ni wípé ìpinnu iṣẹ́ tí Kristi ṣe nípa ikú àtàjíǹde rẹ̀, ìpinnu yẹn, èròǹgbà yẹn ti wà lọ́kàn Ọlọ́run látayébáyé kó tó di ẹ̀dí pé Ádámù ṣẹ̀ gan, tàbí kó tó di pé ó dá Ádámù. Ó ní pé láti ìpilẹ̀ṣẹ̀ ayé. Nítorí náà iṣẹ́ Ọlọ́run nìyẹn.
Ìyẹn ò ní í ṣe pẹ̀lú wípé Ọlọ́run ó bá a sọ̀rọ̀ pé ìwọ náà wàá ṣe nǹkan kan nínú oore ọ̀fẹ́ yìí, èmi náà ti ṣe díẹ̀, mo ti gbìyànjú, ó yá ìwọ náà mú iṣẹ́ tiẹ̀ wá kí oore ọ̀fẹ́ yìí ó lè kí oore ọ̀fẹ́ yìí lè wà ńlẹ̀. Rárá, iṣẹ́ Ọlọ́run ni, kò ní í ṣe pẹ̀lú nǹkan kan wá. Nítorí náà iṣẹ́ Ọlọ́run ni oore ọ̀fẹ́. Ìgbésẹ̀ kìíní nìyẹn. Nǹkan kejì lélẹ̀, oore ọ̀fẹ́ yìí sì lélẹ̀ kò ń ṣe fún èèyàn kan o. Ìyẹn ni pé oore ọ̀fẹ́ nú ìgbàlà. Tá a bá ń ẹ rí i pé mò ń tẹnu mọ́ oore ọ̀fẹ́ nú ìgbàlà, oore ọ̀fẹ́ nú ìgbàlà. Ìdí ẹ̀ ni pé ìgbà míì wà tó yẹ pé a máa ń tọ́ka sí àwọn nǹkan míì gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́. Fún àpẹẹrẹ nísìn, bóyá èèyàn ní ẹ̀bùn láti kọrin, a lè sọ pé ó ní oore ọ̀fẹ́ láti ṣe nǹkan yẹn. Ìyẹn yàtọ̀, kò ń ṣe irú nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tá à ń sọ báyìí ó ní nǹkan tó jẹ́ wípé Ọlọ́run mú wá fún ìgbàlà. Nǹkan tó wà nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 tó sọ pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nǹkan so fún ni. Ìyẹn ni iṣẹ́ Ọlọ́run tó fi ìgbàlà fún aráyé, ó ní oore ọ̀fẹ́ tá à ń tọ́ka sí báyìí. Oore ọ̀fẹ́ yìí sì lélẹ̀ kò wà fáwọn kan, ó wà fún gbogbo èèyàn ni. Bíbélì sọ fún wa nínú ìwé Títù orí 2 ẹsẹ̀ 11, ó ní wípé oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá ó ti farahàn fún gbogbo ènìyàn. Nítorí náà oore ọ̀fẹ́ yìí fún gbogbo ènìyàn pátápátá ló wà fún. Kò ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Oore ọ̀fẹ́ tí ó wà fún gbogbo ènìyàn yìí, báwo ni ó ṣe wá jẹ́ tẹnì kọ̀ọ̀kan? Kí ló tó pé àwọn kan jàǹfààní rẹ̀, àwọn kan ò jàǹfààní rẹ̀? Kí ló tó dàbí pé àwọn kan wà tó pé bí ìgbà pé ó yà pé oore ọ̀fẹ́ yẹn ò tiẹ̀ farahàn fáwọn ni? Ìdí ẹ̀ ni wípé a nílò ìgbàgbọ́. Ìgbàgbọ́, ṣe rí ìgbàgbọ́ ńlẹ̀ èèyàn fi ń jàǹfààní oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìyẹn ni pé ńlẹ̀ èèyàn fi ń sọ oore ọ̀fẹ́ yẹn di tèèyàn. Ìgbàgbọ́ lèèyàn fi ń sọ oore ọ̀fẹ́ yẹn di tèèyàn. Fún àpẹẹrẹ nísìn, ṣé ẹ mọ̀ wípé ó ṣeé ṣe àwọn ẹ̀rọ kan wà tó jẹ́ wípé nǹkan tí àwọn ẹ̀rọ yẹn tí wọ́n fi ń fún àwọn ẹ̀rọ yẹn lágbára káwọn ẹ̀rọ yẹn lè ṣiṣẹ́, ó ní agbára oòrùn tó jẹ́ wípé nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní solar power. Agbára tó ń wá láti oòrùn tó ń ràn fún gbogbo àgbáyé, tó ń ràn fún gbogbo àgbáyé yìí, ó ní wọ́n fi ń fún àwọn ẹ̀rọ yẹn lágbára táwọn ẹ̀rọ yẹn fi lè ṣiṣẹ́. Ẹ sì mọ̀ pé kò síbi tó òòrùn yìí sí ràn. Kí wá ló dé tó jẹ́ wípé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n lè jàǹfààní oòrùn yẹn, wọ́n lè jàǹfààní agbára oòrùn yẹn, tó jẹ́ pé níbòmíì wọn ò lè jàǹfààní agbára oòrùn yẹn? Ìdí ẹ̀ ò ní wípé àwọn kan ní ẹ̀rọ tó jẹ́ wípé wọ́n lè fi jàǹfààní agbára oòrùn yẹn. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò ní ẹ̀rọ yẹn. Àwọn kan ní ìmọ̀ láti ṣe ẹ̀rọ yẹn, àwọn kan ò ní ìmọ̀ láti ṣe ẹ̀rọ yẹn. Nítorí náà ìyẹn ò wá sọ wípé àwọn tí ò jàǹfààní ẹ̀ yẹn wípé oòrùn ò ràn dọ́dọ̀ wọn. Oòrùn náà fún gbogbo àgbáyé, ṣùgbọ́n ìhà téèyàn bá kọ sí nǹkan ni ó jẹ́ kéèyàn mọ̀, ni ó fi hàn bóyá èèyàn ó jàǹfààní nǹkan yẹn tàbí èèyàn ò ní jàǹfààní nǹkan yẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rí. Oore ọ̀fẹ́ Ọlọ́run kò sí ẹnikẹ́ni tí ò farahàn fún, bóyá ẹ̀sìn kẹ́sìn téèyàn ń sìn ni o, tàbí nǹkan kí nǹkan téèyàn ń forí balẹ̀ fún ni o, tàbí béèyàn ṣe rí ni o, bóyá èèyàn dúdú ni, èèyàn funfun ni o, tàbí èèyàn ga, èèyàn kúrú, èèyàn jọ́kùnrin, obìnrin, ọmọdé àtàgbà, kò síbikíbi tó oore ọ̀fẹ́ Ọlọ́run sí ìgbàlà ò farahàn. Nítorí náà béèyàn bí ó ṣe ti tèèyàn ní kíníkíní o nípa ìgbàgbọ́. Bó la ṣe mọ ọgbọ́n nǹkan tá à ń sọ yìí, Éfésù orí 2 ẹsẹ̀ 8 là ń ṣàlàyé. Ó ní pé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Ó ń sọ fún wa ní pé láti jàǹfààní oore ọ̀fẹ́ o, ìgbàgbọ́ lèèyàn fi ń jàǹfààní oore ọ̀fẹ́, tàbí ohunkóhun tó bá jẹ́ iṣẹ́ Ọlọ́run, ìgbàgbọ́ lèèyàn fi ń rí gbà. Nípa ìgbàgbọ́ yìí, báwo ni ìgbàgbọ́ yìí ó ṣe wá dọ́dọ̀ èèyàn? Báwo ni àwọn kan wà tó jẹ́ pé wọ́n nígbàgbọ́, àwọn kan ò nígbàgbọ́? Nǹkan tó fà á òun la fẹ́ ṣàlàyé. Ẹ rí i pé ìgbàgbọ́ yìí, ìgbàgbọ́ tó máa sọ pé ìgbàgbọ́ jẹ́ ọ̀rọ̀ tí ó jẹ́ ọ̀rọ̀ méjì tá a papọ̀ sí ẹyọ kan. Kí ni àwọn ọ̀rọ̀ tó wà níbí? Èkínní, ó ní wípé èèyàn gbọ́, àbí? Ẹni tó bá ti máa ń gbọ́ ẹ̀kọ́ tá à ń ṣe yóò mọ àlàyé tí mò ń sọ yìí. Èkínní pé èèyàn gbọ́ nǹkan kan, àbí? Lẹ́yìn ìgbà tó gbọ́, kí ni nǹkan tó ṣe? Ó gbà á, ó gba nǹkan tó gbọ́. Nítorí náà ọ̀rọ̀ méjì ni ó wà níbẹ̀. Mo gba nǹkan tí mo gbọ́. Nítorí náà ẹnìkan ó wà tó jẹ́ wípé yóò sọ fún mi nípa oore ọ̀fẹ́ yìí. Ẹ sì mọ̀ pé nǹkan tí wọ́n ń pè ní pé èèyàn ń wàásù ìyìn rere nìyẹn. Kí ni ìtumọ̀ ìwàásù ìyìn rere? Ìwàásù ìyìn rere ó ní ìkéde oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìkéde oore ọ̀fẹ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ yẹn ó ní Ẹ má gbàgbé o, òun ni ó fi hàn, ó farahàn nípa ikú àti àjíǹde Kristi. Ìyẹn ni iṣẹ́ ìgbàlà, iṣẹ́ àṣeparí tí Jésù ṣe nípa pé ó fi ara ẹ̀ rúbọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ wa. Ó ní oore ọ̀fẹ́ Ọlọ́run. Tá a bá ń ṣèkéde yẹn, kí ni nǹkan tá à ń ṣe? Òun ni wípé à ń fi oore ọ̀fẹ́ yẹn ṣọwọ́ sí ẹnikẹ́ni tí ó bá ń gbọ́ wa. Nítorí náà, à ń fún ẹni yẹn ní àǹfààní láti ní ìgbàgbọ́, nítorí pé ìgbàgbọ́ túmọ̀ sí pé o gbọ́dọ̀ gba nǹkan tó o gbọ́. Nítorí náà, kí ni wàá wá gbà? Nǹkan tó o gbọ́. Kí ni nǹkan tó o gbọ́? O gbọ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. O gbọ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé kéèyàn ó tó lè gbàgbọ́ nínú ìhìnrere Kristi, kó tó lè di ẹni ìgbàlà, ó gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ náà. Ìdí ẹ̀ nìyẹn tó ẹ rí i pé nígbà tí áńgẹ́lì yẹn tó farahàn Kọ̀nílíù, kò sọ wípé lẹ́yìn ìgbà tí mo ti farahàn ọ́ yìí báyìí ó ti wá dẹni ìgbàlà. Rárá, ó ní kó ránṣẹ́ pé Pétérù. Kí nìdí ẹ̀? Ó ní wípé oore ọ̀fẹ́ Ọlọ́run, iṣẹ́ ìgbàlà ó ti di ṣíṣe. Pétérù ni ó wàá kéde rẹ̀, ni ó sọ nípa rẹ̀ fún ta ni o? Fún Kọ̀nílíù. Nígbà tó bá sọ fún nípa rẹ̀ fún Kọ̀nílíù, Kọ̀nílíù àtàwọn ará ilé rẹ̀ wọ́n ó gba nǹkan tí Pétérù sọ. Kí nìyẹn dà o? Ó di ìgbàgbọ́. Ìyẹn ni pé ìgbàgbọ́ wọn ti bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ pẹ̀lú oore ọ̀fẹ́ láti fún wọn ní kí ni o? Ìgbàlà. Ìgbàlà. Nípa bẹ́ẹ̀ ni wọ́n fi dẹni ìgbàlà o. Ẹ ó rí wípé tẹ́ bá padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10 yẹn, Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, kí Pétérù ò tó sọ̀rọ̀ tán, kó tó lanu ẹ̀ sọ̀rọ̀ tán báyìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ̀mí mímọ́ bà lé wọn. Nítorí pé gbogbo nǹkan tá à ń sọ yìí ó ti di ṣíṣe, ó ti ṣẹlẹ̀. Wọ́n ti sọ fún wọn nípa oore ọ̀fẹ́ Kristi. Nígbà tí wọ́n sọ fún wọn nípa oore ọ̀fẹ́ Kristi, kí ni nǹkan tó ṣe? Wọ́n ti gbàgbọ́. Ọlọ́run ti rọ́kàn wọn pé wọ́n gbàgbọ́. Lẹ́yìn ìgbà tó Ọlọ́run ti rọ́kàn wọn pé wọ́n gbàgbọ́, wọ́n dẹni ìgbàlà. Ní àmì wípé wọ́n ti dẹni ìgbàlà ni pé ó wá fún wọn ní ẹ̀mí mímọ́ rẹ̀ láti lè jẹ́ káwọn èèyàn mọ̀ wípé àwọn tá à ń sọ yìí o, òun ti ṣe kí ni o, òun ti gbà wọ́n, òun ti tẹ́wọ́ gbà wọ́n, òun ti yà wọ́n sí mímọ́. Nǹkan tí Ọlọ́run ń ṣe nìyẹn. Láti ṣàlàyé díẹ̀ sí nípa nǹkan tí mò ń sọ yìí, ẹ jẹ́ á fọwọ́ síbẹ̀ yẹn ká lọ sínú ìwé Róòmù, Róòmù orí 10, Róòmù orí 10. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 9. Ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Ṣẹ́ni báyẹn? Ó ní pé tí o bá fẹnu rẹ jẹ́wọ́ Jésù Olúwa, ìyẹn ni pé lẹ́yìn ìgbà tí èèyàn ti gbọ́, ó ní pé tí ìwọ sì gbàgbọ́ wípé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, iṣẹ́ Ọlọ́run, ìyẹn ni pé tó o bá gba iṣẹ́ Ọlọ́run gbọ́, ó di ẹni ìgbàlà. Nǹkan tó ń sọ nìyẹn. Ẹ já wo ẹsẹ̀ 10. Ó ní pé nítorí ọkàn lè a fi ń gbàgbọ́ sí òdodo, ẹnu la sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Ó ní pé ọkàn lèyàn ó ṣe kí ni o, lèyàn ó fi gbàgbọ́. Nítorí náà, tí a bá ti wàásù ìhìnrere fún yàn, kí lẹ́ni tẹ́niyàn ó ṣe? Yóò gbà á. Kí ni ìtumọ̀ pé ó gbà á? Ó gbà á, ó túmọ̀ sí wípé ó fi ọkàn rẹ̀ gbàgbọ́. Ó fi ọkàn rẹ̀ gbàgbọ́. Lẹ́yìn ìgbà tó bá ti fi ọkàn rẹ̀ gbàgbọ́, kí ló gbàgbọ́ sí? Ó gbàgbọ́ sí òdodo. Yẹn ni pé Ọlọ́run rí gẹ́gẹ́ bí olódodo. Lẹ́yìn ìgbà tó bá ti fi ọkàn rẹ̀ gbàgbọ́, ó wá sọ pé ẹnu la fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Ṣe rí ìjẹ́wọ́ yẹn fún àwọn ènìyàn láti mọ̀, nítorí pé Ọlọ́run rọ́kàn. Kò dìgbà téèyàn bá tó jẹ́wọ́ lọ́lọ́run ó torí pé lóòótọ́ wà lọ́kàn rẹ̀, nítorí pé Ọlọ́run ní àǹfààní pé òun lè rọ̀kàn èèyàn kéèyàn tó sọ nǹkan téèyàn sọ jáde. Téèyàn bá tiẹ̀ jẹ́wọ́, ṣùgbọ́n tó yẹ pé ìjẹ́wọ́ èké léèyàn sí Ọlọ́run mọ̀. Nítorí náà, nǹkan tó ṣẹlẹ̀ lọ́kàn èèyàn ló ṣe pàtàkì jù kó tó di pé a lọ sí nǹkan tó ṣẹlẹ̀ ní ẹnu èèyàn. Ẹ jẹ́ tẹ̀síwájú. Ẹ jẹ́ wo ẹsẹ̀ 11. Ó ní nítorí ìwé mímọ́ wípé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, ojú kì yóò tì í. Ẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ 12, ó ní nítorí kò sí ìyàtọ̀ nínú Júù àti Hélénì, nítorí Olúwa kan náà lolúwa gbogbo wọn, ó sì pọ̀ lé ọrọ̀ fún gbogbo àwọn tí ń ké pè é. Nítorí ẹnikẹ́ni tí ó bá sáà pé orúkọ Olúwa ni a ó gbàlà. Ǹjẹ́ wọn ó àti ṣe ké pe ẹni tí wọn kò gbàgbọ́? Ṣẹ́rí báyẹn, ó ń sọ fún wa wípé káwọn èèyàn tó gbàgbọ́, káwọn èèyàn tó lè ké pe Ọlọ́run, yẹn ni pé kí wọ́n tó lè jẹ́wọ́, ó ní pé wọ́n nílò láti ṣe kí ni o, láti gbàgbọ́. Ó ní pé báwo? Ó ní pé ẹja tó bẹ̀yẹn kà. Ó ní pé Wọ́n ó ha ti ṣe ké pe ẹni tí wọn ò gbàgbọ́? Yẹn ni pé o gbọ́dọ̀ gbàgbọ́ kó o tó ké pe Olúwa. Ó ní pé wọ́n á ti ṣe gba ẹni tí wọn ò gbúròó rẹ̀ rí gbọ́. Ṣe rí báyẹn? Ìyẹn ni wípé kó o tó gbàgbọ́, wàá ṣe kí ni o? Wàá gbọ́, wàá gbọ́ ọ̀rọ̀ náà kó tó di ìgbàgbọ́ nínú rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tí a fi rán Pétérù lọ sílé Kọ̀nílíù. Ó ní pé ẹni tí ó sọ ọ̀rọ̀ fún ọ nípa èyí tí a ó fi gba ìwọ àti ará ilé rẹ là. Ìyẹn ni pé wọ́n ó pé o ò lè gbàgbọ́ tó o bá gbọ́ kí wọ́n ó sọ̀rọ̀ Ọlọ́run. Ó ní wọ́n wà ti ṣe gbàgbọ́ tí ò bá sí oníwàásù. Oníwàásù nínú ìtàn yẹn ò ní Pétérù. Ẹ jẹ́ àwọn ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé wọ́n wà ti ṣe wàásù bí kò ṣe pé a rán wọn. Ẹ rí ṣe ara láyé nǹkan tó ṣẹlẹ̀ nínú ìwé Sàmàpọ́sítélì orí 11 báyìí, wípé a rán Pétérù ni láti jẹ́ gẹ́gẹ́ bí oníwàásù kí àwọn èèyàn kí wọ́n lè gbàgbọ́. Ẹ jẹ́ á padà sí inú ìwé ìṣe àwọn àpọ́sítélì yẹn, ṣe àwọn àpọ́sítélì orí 11 yẹn. Ká lọ sí ẹsẹ̀ 15 yẹn, ní ẹsẹ̀ 15 báyìí. Ẹ jẹ́ á lọ sí ẹsẹ̀ 15, ẹsẹ̀ àwọn àpọ́sítélì orí 11 yẹn ní orí 11, ẹsẹ̀ 15. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 15 yẹn. Ó ní pé bí mo sì ti bẹ̀rẹ̀ sí í sọ, ẹ̀mí mímọ́ sì bà lé wọn gẹ́gẹ́ bí ó ti bà lé wa àlí àtètèkọ́ṣe. Àtètèkọ́ṣe tó ń sọ bẹ́ẹ̀ yẹn, ó ní ìbẹ̀rẹ̀, ní ìbẹ̀rẹ̀. Ó ń sọ pé ní bẹ̀rẹ̀ ìgbà táwọn ẹsẹ̀ bẹ̀rẹ̀ ìgbàgbọ́ yìí, ìyẹn lẹ́yìn àjíǹde Kristi ló ń tọ́ka sí o. Torí ìgbà yẹn ni ẹ̀mí mímọ́ ẹsẹ̀ bà lé wọn. Kò ń ṣe kí Jésù Kristi ò tó kú, kò ṣeé ṣe fún wọn kí ẹ̀mí mímọ́ bà lé wọn kí Jésù ò tó kú, nítorí pé ẹ̀mí mímọ́ ni ìwà láàyè Ọlọ́run, ó jẹ́ arọ́pò Kristi nínú ayé wọn ni. Nítorí náà kò ṣeé ṣe kí ẹ̀mí mímọ́ bà lé wọn tí òun bá ṣe pé Jésù ti kú, ó ti jíǹde, ó ti gòkèrè ọ̀run, kò sí pẹ̀lú wọn nípa tara mọ́. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tó fi sọ pé tí Jésù sọ fún wọn, ó ní pé èmi ó rán olùtùnú mìíràn sí yín. Olùtùnú mìíràn tó ń sọ yẹn sẹ́yìn pé òmíràn nínú èdè tiwa, òmíràn ó túmọ̀ sí nǹkan tó yàtọ̀ sí nǹkan tá à ń sọ tẹ́lẹ̀. Tá a bá sọ pé ní ìsìn ó gbé mọ́tò mìíràn wá tàbí ó wọ aṣọ mìíràn, à ń sọ wípé kò ń ṣe aṣọ tẹ́lẹ̀, ìyẹn ni pé ìyẹn yàtọ̀ sí tẹ́lẹ̀. Ṣùgbọ́n nínú èdè tí wọ́n fi kọ́, òmíràn ò túmọ̀ sí yẹn, nítorí pé nǹkan méjì ni wọ́n máa ń lo òmíràn sí fún. Òmíràn wọ́n máa ń lò gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ wípé ó jẹ́ bí apá kejì nǹkan kìíní, ṣùgbọ́n tó jẹ́ pé ara nǹkan kan náà ni a máa ń lò fún irú nǹkan bẹ́ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n lò ní allos paracletos. Wọn ò lo heteros paracletos. Hetero ó ní wípé nǹkan tó yàtọ̀ pátápátá, ṣùgbọ́n allos ní nǹkan tó jẹ́ pé nǹkan kan náà ni. Fún àpẹẹrẹ ní ìsìn, ó lè jẹ́ pé bóyá mo sọ fún ọmọ pé lọ bá mi mú bàtà wá, tó wá mú ẹsẹ̀ bàtà kan wá, tí wọ́n sọ pé ah, lọ bá mi mú bàtà kejì wá, ẹsẹ̀ bàtà kejì wá. Ṣé ẹ mọ̀ pé bàtà kan náà méjèèjì, ṣùgbọ́n ó kàn lè jẹ́ pé ìkan jẹ́sẹ̀ ọ̀tún, ìkan jẹ́sẹ̀ àlàáfíà ni. Nítorí ṣùgbọ́n a lè sọ pé bàtà yẹn yàtọ̀, torí pé ẹni tó bá rí wa tó máa fẹ́ ṣàlàyé bàtà tá a wọ̀, tó wọ́n pé à mo rí ọ tó wọ bàtà funfun, kò ní sọ wípé à mo rí ọ tó wọ bàtà funfun tẹ́sẹ̀ ọ̀tún, mo sì tún rí ọ tó wọ bàtà funfun sí ẹsẹ̀ àlàáfíà, kò ní sọ báyẹn, kò ní fọgbọ́n yọ. A kàn máa wò pé irú èèyàn wo leléyìí ni. Yóò sọ fún wa pé mo rí ọ tó wọ bàtà funfun, torí pé bàtà kan náà ní méjèèjì. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ allos paracletos, wípé òun ò fún wa ní òun rán olùtùnú mìíràn, olùtùnú mìíràn ẹnìkan náà ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí Fílípì tó béèrè lọ́wọ́ Jésù tó pé fi bàbá hàn wá, ó ní pé mo ti wà lọ́dọ̀ rẹ fún gbogbo ọdún yìí, ó sì tún ń béèrè pé fi bàbá hàn wá. Ẹni tó bá ti rí mi ti rí bàbá. Nítorí náà ó ń sọ fún wa wípé ẹni tó bá ti rí òun, ó ti rí Ọlọ́run. Ó tún wá ń sọ fún wa wípé nígbà tó ń sọ pé òun ó rán olùtùnú mìíràn sí wọn, ó ń sọ wípé òun náà ni, òun náà lòun náà ó wà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí olùtùnú, gẹ́gẹ́ bí ẹ̀mí. Nítorí náà nígbà tí Pétérù tó ń sọ wípé láti bẹ̀rẹ̀ wípé àwọn ti gba ẹ̀mí, ó ń tọ́ka sí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pentecost ni. Nǹkan tí Pétérù ń tọ́ka sí nìyẹn. Nítorí náà a rí ń bẹ̀ yẹn wípé ìgbà wo ni Pétérù pè ní ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́? Ó ń tọ́ka sí ọjọ́ Pentecost. Tí wọ́n bá sọ fún wa pé ìgbà wo ni ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, ìjọ tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀ ó ní ọjọ́ kíni o? Ní ọjọ́ Pentecost. Nínú ìwé ìṣe àwọn àpòstélì orí 2 láti ẹsẹ̀ 1, ó ní ìyẹn wà.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.